It's Easy Yoruba for Kids with me, Sisi Arike. Ẹ káàbọ̀, ẹ̀yin ọmọ. Remember, ọmọ means a child or a kid. Ẹ̀yin ọmọ means you kids or you children. So, ẹ káàbọ̀, ẹ̀yin ọmọ. Lónìí, I will be teaching you a song that is close to my heart. It's a song showing how wonderful our mothers are. After learning this song, I want you to sing it to your mom. I bet she'll love it. Let's get started. The song is Ìyá ni Wúrà. Can you repeat after me and say, Ìyá ni wúrà? Ìyá ni wúrà. It means a mother is gold. Ìyá is mother. Wúrà is gold. A mother is gold. Ìyá ni wúrà. Kids, I want you to sing along with me. Ìyá ni wúrà iyebíye. Tí a kò lè fowó rà. Ìyá ni wúrà iyebíye. Tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án. Ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ni wúrà iyebíye. Tí a kò lè fowó rà. Let's sing it one more time. Ìyá ni wúrà iyebíye. Tí a kò lè fowó rà. Ìyá ni wúrà iyebíye. Tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án. Ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ni wúrà iyebíye. Tí a kò lè fowó rà. Now, kids, let's sing it together.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Wow. So, this song means a mother is a precious and priceless gold that money can't buy. She carried me in her belly for 9 months. She carried me on her back for 3 years. A mother is a precious and priceless gold that money can't buy. I'm sure, kids, that you agree with me that this is truly a very special song. Why not go ahead and sing it to Mom and see how happy this would make her feel? Well done. Ẹ kú iṣẹ́. You've done really well today, and I'm so proud of you. Why don't you join me in the next lesson as we learn more easy Yoruba for kids? Can't wait to see you then. Hello, mommies and daddies. Thank you for tuning in. Kindly comment, like, share, and subscribe if you have not done so yet. Thank you. Ẹ ṣeun. Until next time, it's bye for now. Ó dàbọ̀.